Ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé àfẹ́ni Ọlọ́run bá kó yọ. Yá àfisùn jọ̀wọ́ lọ́hùn.
Èdùmàrè fi ṣẹ́ṣọ́ wa.
Àáfàá kan ṣe wáàsí, mo gbọ́ wáàsí yẹn lánàá. Ìgbà tá àáfàá yẹn ń sọ̀rọ̀, àáfàá ní à ń ra mọ́tò kan. Wọ́n ní mọ́tò yẹn tóbi gan débi pé ọkọ̀ yẹn ta lẹ́nu. Wọ́n ní làwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní pe àwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí àwọn pé à ń kú oríire o, à ń kú oríire o. Wọ́n lẹ́nìkan wá ń bẹ lára àwọn tí ó pe àwọn lọ́n bá rò pé bàbá tó pè mí yìí àgbàlagbà ni, ó ti kí mi lóòótọ́, jẹ́ kí n lọ yọjú sí ilé, kí n dẹ̀ sọ fún pé mo rí call yín o, màá ní kí n wá gbé mọ́tò yìí kí yín. Wọ́n ní bàbá yẹn bá ń bi àwọn léèrè. Wọ́n ní bàbá yẹn bá ń bi àwọn léèrè wípé bó ni ṣé ibo ni mo ní kí n béèrè ibi tí inú ẹgbẹ́ tí wọ́n belong sí ni o. Wọ́n lọ ní anakumulai, ẹgbẹ́ tẹ̀ ń sọ ò tí ì yé àwọn. Wọ́n ní bàbá bá sọ pé ó rò pé ìwọ náà ó níbi tí ó ṣàgbọ́dọ̀ nínú bí ẹgbẹ́ tí ìwọ náà belong sí. Wọ́n rí i pé mọ́tò yẹn tóbi, ó ta lẹ́nu. Àwọn tí á gbàgbọ́ pé ẹni tó máa nírú mọ́tò yẹn, dandan ni kó ní tọ̀hún belong sínú ẹgbẹ́ kan. Wọ́n lọ bá ní ẹgbẹ́ yẹn, àgbàlagbà náà là ń tẹ̀lé pé ẹ tí ì fà mí wọnú ẹgbẹ́ kankan. Wọ́n ní bàbá bá ní bó ṣe ń lọ, bó ṣe ń lọ rè, kó tó lè ṣe báyìí, ó gbọ́dọ̀ wọnú ẹgbẹ́ báyìí, mo fẹ́ kó tó lè rìn báyìí, gbọ́dọ̀ ṣe nínú nǹkan báyìí. Àáfàá lẹ́ni tó ṣe wá sí yẹn o. Wọ́n ní ìlànà bá ní tọ́ ọ̀ ànàkùnmùláì, eléyìí tẹ̀ ń sọ yẹ tí ì kọ́ wa o. Ìgbà tẹ́ ẹ̀ tí ì kọ́ àwọn ò ní. Ibi tí mò ń lọ ni pé ọ̀rọ̀ ilé ayé ó ti dojú kejì. Ẹlòmíì ti pé àgbálùmọ̀ gan ló ń tà nínú ọjà, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n lè sọ pé ó ti wọnú ẹgbẹ́ kan? Àwọn míì táwọn wò ní àwọn aṣíwájú nínú ẹ̀sìn, ó lè jẹ́ àáfàá, ó lè jẹ́ pásítọ̀, wọ́n lè sọ pé wọ́n wà nínú ẹgbẹ́ kan. Ṣé láti ẹ̀wá sọ tàwọn ọmọ tó ń kọrin, ẹ̀ṣẹ̀ wo ló wà nínú kéèyàn ó kọrin? Bóyá olórin gospel, àìmọye olórin gospel tí wọ́n á sọ pé wọ́n tún belong sínú ẹgbẹ́ kan. Àti ẹ̀gbọ́n tàwọn olórin fújì, ká mọ̀ pé olórin fújì ó normal fún tiwọn, mọ̀ pé orin fújì làwọn wùlẹ̀ ń kọ, orin ayé náà ń kọ. Kọ́sẹ́ tó ń kọrin ọ̀run náà, bẹ́ẹ̀ ń kọrin Jésù àti tànàbì náà, ayé náà ní gbogbo ẹ̀ níwà. Kò sí kò ṣe pé ọ̀run náà ti ń kọrin o, but àwọn ẹlẹ́sìn wọ́n máa ń gbàgbọ́ wípé wọ́n á lórin ayé làwọn onífújì ń kọ. Meanwhile, ẹ máa tún wá rí onífújì míì tó jẹ́ pé kò tún wá sínú ẹgbẹ́ kankan. Ní ló fi jẹ́ pọ̀rọ̀ lé ayé, ẹ̀ ń tẹ́ ẹ bá fojú sí lára pé èèyàn dáadáa ló máa jẹ́, kò ní yà ẹ́ lẹ́nu, ẹ kàn lọ bá pé èèyàn burúkú ni. Ọ̀rọ̀ lé ayé ó lágbára díẹ̀ o.
September, October, November, December. Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé àfẹ́ni Ọlọ́run bá kó yọ. Yá àfisùn jọ̀wọ́ lọ́hùn.
Èdùmàrè fi ṣẹ́ṣọ́ wa.
Má jẹ́ báwọn nípìn nínú Aburú kéré tó.
ìjàmbá mọ́tò.
Anyway, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat nílòkù àtìlẹ́yìn òde, ṣe rí iléeṣẹ́ QH Radio la wà. Accra ni àwa wà ní orílẹ̀-èdè Ghana. Ọdún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ, àwọn á ní bọ̀bọ̀ Quadri Hamzat yẹn, ó dàbí pé àwọn Yorùbá tí wọ́n bí sí Ghana ni. Ẹ jẹ́ n sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá wa mọ̀ tipẹ́tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ súnmọ́ wa wípé product Radio Nàìjíríà ni wa. Radio Nàìjíríà, ibẹ̀ ni a wà fún àìmọyemọye ọdún kó tó di pé ìrìn àjò iṣẹ́ yẹn tó padà gbé wa débi tá a wà yìí. But a dúpẹ́ pé tìsín ju tìgbà yẹn lọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé tá a bá ń sọ̀rọ̀, a mọ̀ nǹkan tá à ń sọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá rí tí àwa bá ń sọ̀rọ̀, a kì í fẹ́ sọ̀sọ́kùsọ, nítorí pé a mọ̀ pé ọ̀rọ̀ jẹ́ nǹkan tó lágbára. Lọ́pọ̀lọpọ̀ yẹn fi máa ń sọ pé ẹ̀yin lòun. Yes sir.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, fún last kínní kan, ọ̀rọ̀ kan mo kàn fẹ́ sọ.
Ok.
Mo fẹ́ kí ó jẹ́ kí.
Ẹ̀yin náà lè máa jẹ́ last caller.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà, àwọn kan dìde, wọ́n support ọ̀rọ̀ yìí fún ìdájọ́ òdodo, ṣùgbọ́n àwọn kan wà ní Nàìjíríà yẹn tí mo expect pé kán dìde, tí wọ́n yẹ kán sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀?
Òun ni bí mo ṣe wà, ọmọ mùsùlùmí ni mí o bàbá, mùsùlùmí ni bàbá mi, mùsùlùmí ni ìyá mi. Bọ́ kí ló jẹ́ pé ìjà ẹ̀sìn nìkan la máa ń jà ní Nàìjíríà? Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọmọ yẹn, ìyá ẹ̀ lè jẹ́ mùsùlùmí, bàbá ẹ̀ lè jẹ́ Kìrìsìtẹ́nì, àmọ́ kì í ṣe pé ìjà ẹ̀sìn nìkan ló yẹ káwọn Nàìjíríà ká máa jà fún gbèmí. Tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí ṣe dìde tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó yẹ káwọn mùsùlùmí náà tó ń lo platform wọn láti máa fi máa jìjà ẹ̀sìn pé wọ́n ń bully èèyàn kan, bully èèyàn kan. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, odindi ọmọ èèyàn kan ló kú. Ara wa dẹ̀ ní ògo adúláwọ̀, ògo ilẹ̀ Yorùbá kan náà ló lọ yìí. Ó yẹ kí wọ́n lo platform wọn láti fi gbóhùn sókè láti sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí eléyìí tẹ́ ìdí wọn tó ìjáde. Ṣùgbọ́n tó wáyé pé kọ́ sọ̀rọ̀ ni pé wọ́n ń bully wọn, ìṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọ́n ń jà, ẹ̀ tí wọ́n wá ti yapa sórí platform láti máa support. Ilé ayé òde kó ní báyẹn.
Brother mi.
Tó bá ṣẹlẹ̀ sọ́mọ Kìrìsìtẹ́nì, ó lè dọ̀la kó sọ́mọ kọ́ gbàgbọ́ bẹ́ẹ̀.
Brother mi, Brother mi, ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí, mo rí pọ̀rọ̀ ilé ayé, ó gba kéèyàn study ẹ̀ dáadáa kó dẹ̀ mọ báyé ṣe ń lọ. Ṣe rí, ẹ̀ ń bá lóun fẹ́ máa wo ìwà àwọn àáfà tàbí fẹ́ máa wo ìwà àwọn pásítọ̀ kan fi jọ́ọ̀jì ọ̀rọ̀ ilé ayé, nígbà tó lúwa rẹ̀ ò nìkan ṣe ni o.
Àbí ọ̀sùn bàbá mi.
Ẹ máa lo ọgbọ́n tọ́lọ̀ ń fún yín sí ọ̀nà tó dáa. Ẹ fà àwọn àáfà lẹ̀, fà àwọn pásítọ̀ lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ àwọn àáfà tán, ọ̀rọ̀ àwọn àáfà àtọ̀rọ̀ àwọn pásítọ̀, ó dàbí ọ̀rọ̀ kẹ́ ẹ máa drive mọ́tò lọ lórí express, kí mọ́tò kan wá máa sáré lọ, kẹ́yìn náà máa sáré tẹ̀lé, ó lè gbé yẹn wọnú igbó. Torí pé ẹ mọrú ẹ́ńjìnì tó wà nínú mọ́tò tẹ̀ ń tẹ̀lé, but ẹ̀yin rò pé mọ́tò kankan náà ni pẹ̀lú tiyín. Ọpọlọ àáfàá mi wà tí pé ẹ̀yin kàn rí tó já àáfàá ni, ó lè má lọ́gbọ́n lórí tó ẹ̀yin.
Kábíyèsí bàbá.
Ṣùgbọ́n iṣẹ́ tó kọ́, iṣẹ́ tó ń lọ kọ́, iṣẹ́ àáfàá ni. Ẹlòmíì ò dẹ̀ kọ́ sí àáfàá, ṣùgbọ́n lọ́pọlọ ju àáfàá mi lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Torí pé tí a bá ní parọ́, ṣe rí nǹkan tí ebi alájí lèmi náà nà ó, ṣe bá alájí lèmi náà.
Bẹ́ẹ̀ ni bàbá. Èmi kò ní ká sọ̀rọ̀ pé gẹ́gẹ́ bí human rights.
Ṣùgbọ́n bí
Tó bá ti jẹ́ bí human rights, wá dìde sí.
Ṣe rí Ṣe rí, téèyàn bá wà, téèyàn bá jẹ́ babaláwo, àbò bá jẹ́ pásítọ̀, àbò bá jẹ́ àfà, á rí i pé ọ̀rọ̀ Mohbad yìí, ṣé ẹ mọ̀ pé lórí program mi, èmi ò tí ì bu ẹnìkankan pé ẹnìkankan ló pa ń sìn.
Ẹ̀sìn àbí ẹ̀sìn ayaka jà. No, ẹ ti sọ no.
Ṣùgbọ́n mo fẹ́ kí ìjọba ṣiṣẹ́ tó yẹ kán ṣe, kán dẹ̀ fojú ẹni tó pa hàn, kán dẹ̀ dáṣẹ́ rí àtúbátọ́ fún un.
Bẹ́ẹ̀ ni bàbá.
Because tó bá jẹ́ pé èèyàn ló lọ́wọ́ nínú ikú ọmọ yìí, in fact, bíjọba gan ò bá rónítọ̀hún mú, onítọ̀hún ò ní kú re.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ lẹ́sọ̀.
Ṣé ẹ mọ̀ pa àti mọ̀ bẹ́ẹ̀?
Ìyẹn ti dájú, ìyẹn ti dájú.
Ṣùgbọ́n ẹni tíjọba, lẹ́yìn Ọlọ́run, ìjọba ló ṣẹ́kù. Ẹni tíjọba ò lè mú kò tí ì sí náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
A gbàgbọ́ pé ìdájọ́ òdodo máa wáyé lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ kú àgbà.
Ẹ ṣé gan ni, brother mi.
Ẹ fún wa bàbá.
Ẹ ṣé gan sà.
Yes, sir, yes.
Ah, mi ì dẹ̀ fẹ́ gba kọ̀ọ̀kan kan mọ́, ṣùgbọ́n kọ̀ọ̀kan tó rápálá wọlé. Hello, apá abúlé tí ń pè wá yìí.
Àti Kuwait ni mo ti ń pèsè.
Láti Kuwait. Ah, mi ì dẹ̀ fẹ́ gba kọ́ ọmọ, ṣùgbọ́n ẹ jẹ́ ń gbélé, ẹ jẹ́ ń gbélé, ọ̀yá.
Ẹjọ́ tó wọn lọ́wọ́ ẹja kọ́ọ̀lù. Ẹjọ́ tó wọn lọ́wọ́ ẹja.
Ó yẹ bá wa dá sí i.
Àti Kuwait ni.
Ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni sà.
Mò ń gbọ́ yín, ẹ má gbọ́ rédíò yín, èmi ni ẹ máa gbọ́, ẹ má gbọ́ rédíò yẹn mọ́, èmi ni ẹ máa gbọ́.
Ẹ ṣe sà. Ṣé rí, mo fẹ́ dá sọ̀rọ̀ ọmọ yìí ni sà. Ẹ ṣeun gan, Ọlọ́run á dúró tì í.
Àmín sà.
Gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ ọmọ yìí, gbogbo yẹn ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Nàìjíríà ń jọ mí lójú. Àwọn ìjọba wa, ó ní tó máa bá wa ṣe tó pọ̀, tó máa bá wa àwọn abiyamọ ṣe pọ̀, ó pọ̀ o. Gbogbo kọ́lọ́ dísíkọ́lọ́ àbí kí wọ́n ń pè táwọn ọmọ ọmọ yìí ti pọ̀ jù. Ṣé wá rí, gbogbo àwọn abiyamọ, Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ Mohbad dùn mí jogún wọn kò fi sun ẹkún.
Àmín.
Ní tó fà tí wọ́n jẹ́ kí n sun ẹkún nìyí pé àwa obìnrin yẹ ká mú ọmọ wa dáadáa. Ìyá Mohbad slack ní tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn wá justice fọmọ yẹn jọ. Bẹ́ẹ̀ ṣe bá wa wá justice fún ọmọ tí bàbá olówó olòṣì, àwọn bàbá tó ń yẹ iṣẹ́ school yìí, Adédọ̀yìn pa, ẹ jẹ́ wá fọmọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìde fọmọ yìí, kú ọmọ ò ní jẹ́ ti yín, ẹ̀ ní fojú sunkún ọmọ. Kí ló dé? Mo rántí orin kan tí Barrister kọ pé kìnìún fọmọ táníkà yé bẹ̀rẹ̀ rí. Ṣé táníkà dáràn Nàìjíríà ni? Ṣé ọmọ táníkà dáràn ni? Ọmọ yìí kọ, ọmọ yìí pariwo tó. Mo fẹ́ kẹ́ lọ wo orin tí ọmọ yìí sọ. Ọmọ yìí, mo wọ́n fíìmù ọmọ yìí kan ní ìjẹta. Ọmọ yìí sọ pé Nàìjíríà ṣe tó. Ìlú tí a wà yìí, tí kọ̀ọ̀kan bá ṣe wá, kì í ṣọmọ nílùú tàbá sọ fọlọ́pàá, ọlọ́pàá ogún lè wá sínú ilé wa láti dúró sẹ́yìn kan ṣoṣo. Kí ló dé tó lọ Nàìjíríà rí bẹ́ẹ̀ yẹn? Olówó nìkan ló wá rọ́nà lọ. Àmọ́ káwọn olówó Nàìjíríà rántí pé tó bá pa àwọn ọmọ táníkà tó wọ́n sì máa pa àwọn ọmọ olówó. Tó bá pa ọmọ yìí tí gbogbo wọn bá jẹ́gún, ọmọ olówó ló kù. Kọ́ jọ àwọn president wa, governors wa, kọ́ díje sọ̀rọ̀ yìí, kọ́ bá wa wá tó pa ọmọ yìí, kọ́ bá wa wá tó pa. Mo jẹ́ tún fásìkò yìí gba gbogbo àwa bíi amọ̀ nímọ̀ràn pé ká jọ bọ́kọ́ bá ti kọ̀ wá, kó kọ̀ wá pẹ̀lú ọmọ wa ni. Tẹ ẹ bá wọ̀ ya ìyá ọmọ yìí, ẹ rí i pé nǹkan kan wà nínú ọ̀rọ̀ wọn. Àárín yẹn ò kún jẹ́rìí. Wọ́n ju ọmọ yẹn sílẹ̀, wọ́n ju ọmọ yẹn sílẹ̀ di ọmọ tí ò lára. Ìyẹn ni àwọn ọ̀dọ́ yìí náà fi ṣe gbogbo ẹgbẹ́ ọmọ ẹni tó pa, àmọ́ ẹni tó pa ó mọ rẹ̀, Ọlọ́run mọ̀ náà fi ṣe ọmọ yẹn níṣekúṣe. Ọmọ yẹn rìn bí ó rìnrìn aláìlára. Níbi tí ayé lajú dé Nàìjíríà lẹ́nìí, gbogbo wa là ń lo fóònù. Nígbà tọmọ yìí pariwo tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá ò ṣe kankan sí, kí làwọn ìyá àti bàbá ẹ̀ ṣe? Wọn ò lè bọ́ sílé orí afẹ́fẹ́ kọ́ máa pariwo bí abiyamọ, àwọn ò fẹ́ kú. Ṣé wàá dá fẹ́ bí ikú ọmọ táwọn bá wọ́n táwọn ló kú ni kò bá dà. Wọ́n bá ń dúnkokò mọ́ yín, kọ́ dúnkokò mọ́ yín kẹ́ kú torí ọmọ yín, kò sí tó bàjẹ́ ń bẹ̀ náà. Ọmọ à ń tọrọ pé ká fọmọ́lẹ̀ sáyé ni ọmọ ológo. Àmọ́ tí mo fẹ́ kó yé bàbá Mohbad àti ìyá ẹ̀ ni pé àwọn nìkan kọ́ náà bí ọmọ yìí, gbogbo àbí àwọn ayé ló bí. Tí wọn bá dẹ̀ bá wa wá tí ó kọ ọmọ yìí, kọ́ bá wa wá láwárí. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, àwọn abiyamọ ayé àní dákẹ́. Ọmọ yóò tiẹ̀ sùn tó dáwà ògbé Nàìjíríà wa ló lè sùn láti gbà tọmọ yìí ti kú, kọ́ lè bá àmọ́ kọ́mọ yìí ó sùn. Ògo Nàìjíríà, ògo gbogbo Nàìjíríà kan ni wọ́n pa ní tó dẹ̀ ń fi gbogbo Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà tó wà lábúròdù ní ikú ọmọ yìí fi. Àmì kì í gbọ́ ní o, èmi kì í gbọ́ mísíkì mọ́, ibi iṣẹ́ ni mo wà tí wọ́n ti ń gbọ́rọ̀ ni. Ṣùgbọ́n kò sí abiyamọ tó máa gbọ́ pé ọmọ yìí ni wọ́n ń búlì, wọ́n ń búlì, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe. Kí ni ìjọba Nàìjíríà ń wọ yúnífọ̀mù fún? Máa bá tó wá gbà kan fi wálẹ̀ náà. Ìyẹn tí ọmọ yìí kọ́ jọ́ tọrọ náà, kọ́ bá wa wá bó ṣe jà fún ọ̀bọ̀bọ̀ òdó yìí, kọ́ bá wa jà fún, torí pé mò ń wò yìí, mò ń wo Oríyọmí Hamzat, gbogbo yìí ni mo máa ń wò. Ẹ jọ́ tọrọ lọ́wọ́, ẹ̀yin abiyamọ, ẹ bá wa jà fún, ẹ bá wa jà fún kámọ́kú tó pa. Ṣé rí nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé bàbá ìgbàlá rìn dì, ẹ rí pé àwọn bàbá tí àwọn obìnrin ti sọ dìdàkudà ni. Bàbá yẹn sọ̀rọ̀ jáfájáfá, kò sọ̀rọ̀ bí abiyamọ, ó kàn lọ́wọ́ tó ń lẹ́yìn ni. Àmọ́ ká pa ti bàbá sẹ́yìn ojú kan, kí ni Naira Marley àti Stanley Marley àti Kibri Marley, iṣẹ́ wo ni gbogbo wọn ṣe? Èèyàn ṣe wá ń kọrin dáràn báyìí, èèyàn ṣe wá ń kọrin dáràn. Ọmọ táníkà wá ní, ó wá ní ìṣòro ní Nàìjíríà. Ọmọ táníkà ò lè ṣe bó ṣe wù. Ṣèbí nínú táníkà náà, nínú ẹ̀kọ́ dúdú láti máa ń rí funfun. Kí ló dé? Ṣé yọjọ́ wá di dandan pé wọ́n bá ti bíyàn kíyàn lówó yìí? Tẹ́ ẹ̀ bá lówó, ẹ funfun kan máa jáde nínú dúdú náà. Kí ló dé tí wọ́n fẹ́ kí àwa èèyàn táníkà káwa náà tiẹ̀ bímọ tó máa jẹ́ èèyàn? Kí ló dé? Wọ́n dẹ̀ kógo wa, wọ́n kógo wa. Kí president àti governor ti dìde o, kọ́ bá wa wá tó pa. Gbogbo ẹ̀yin ará Ìkòròdú pátápátá, ẹ̀yin ọmọ Kọ̀kọ̀dú, ẹ̀yin Ìkòròdú orí, ẹ dìde. Tí bàbá bá gbèjà ní ẹgbẹ̀jọ ọmọ fún ara yìí, ẹ ní òkú ẹ̀, ó kàn ṣe wọn báṣabàṣa. Ìyẹn tiẹ̀. Ṣé wá rí tanta lọ́lọ́run? Alájí Oríyọmí, sọ́rí, alájẹ bákan náà ní Alájà Hamzat, Ọlọ́run àmà wà pẹ̀lú iṣẹ́ níta lọ́lọ́run. Òun náà ń búlì yàn ní títa lọ́lọ́run tí wọ́n ṣe fún ọmọ Mohbad yìí náà, níta lọ́lọ́run náà ṣe fún gbogbo àwọn àáfàá lórí yẹn. Kí ni tí yóò bá rí ni kò sọ, tó bá rí má sọ, má bàyàn jẹ́, má dúnkokò mọ́ èèyàn. Òun náà dúnkokò mọ́ èèyàn. Ẹ̀gbọ́n ẹ̀ náà bá ta Ọlọ́run bẹ̀bẹ̀, àbúrò òun ní kó òun má bẹ̀bẹ̀, torí ó ní tó bá yá ṣáà òun lè bẹ̀bẹ̀. Kó má bẹ̀bẹ̀, kó má gbẹ̀bẹ̀. Ṣé ọ̀pọ̀ àwọn àlọ́ ni ò kàwé? Àbúrò pé afọ́jú lára àlọ́ ni. Ọ̀rọ̀ tó ń bá orí ẹ̀ tó ń bá tani lọ́lọ́run fà kì í sọ̀rọ̀ Kùránì. Kùránì Ọlọ́run ló ní, kò í sọ̀rọ̀ Kùránì rárá. Bó bá ya Kùránì, kò bá ya Kùránì, kò ya Báíbù, kò ya fa wàhálà yé tiẹ̀ ní wá bọ́lọ̀ níwájú. Òun ló béèrè pé ta lọ́lọ́run, Ọlọ́run àti rẹ̀ hàn. Ṣùgbọ́n kí ló dé kó má bú àwọn bàbá tiwa mọ́? Èmi tí mo bá yín sọ̀rọ̀ yẹn, mọ̀ lọ́rin ni mí. Àwọn ò ní gbà kẹ́nìkan máa búlì bàbá wa. Ó ń bú àwọn bàbá wa, ó ń fojú àwọn bàbá wa gbolẹ̀. Ta ló ní ìdí nìyẹn tó fi ń jìyà? Káwọn kọ̀ọ̀kan tó bá ń sọ̀rọ̀ lórí rédíò, tó sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé kinní kan ní fúgalabẹ ṣé wò mí, mo máa ń tẹ̀lé Yorùbá wí. Inú mi dẹ̀ dùn láti jọba Yorùbá gidi. Ṣùgbọ́n ó padà bí mi nígbà tí gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation tó ń sọ yí pé àwọn Yorùbá, àwọn Ifá ọ̀tọ̀, ẹ̀sìn nífá, ẹ̀sìn ní Báíbù, ẹ̀sìn làlùkùránì, ẹ̀sìn ní gbogbo yẹn. Ọ̀rọ̀ tá à ń sọ yóò gbà kò bẹ́rẹ̀ sí mi mọ́. Wọ́n á lè sọ òdodo fúngbà tó ń bú àwọn bàbá tiwa, tó ń alálẹ̀ ọba ìlú tiwa. Ọba lọ́nà ìjọba tó máa ní dìde jòkó, kì í ṣọba lọ́rin. Ọba ìlú tiwa ó yàtọ̀ sọba dìde jòkó. Kọ́ máa búlẹ̀ àwọn ọba tiwa, kọ́ máa búlẹ̀ àwọn bàbá tiwa. Ọmọ ọkọ làwọn kì í ṣọba àlè. Tó bá bẹ̀rẹ̀ máa sọ, wọ́n máa ní Ìlọrin ò kì í ṣe Yorùbá, kò ṣe Yorùbá. Yorùbá ni wá. Èwo ló kọ̀ wọ́n? Ọba wa tẹ́ wa lọ́rùn láti àtọ́ba wa ti jẹ ọba, kò fara ni wá, kò fìdààmú bá wa. Ṣé tó bá yẹ pé Gàmbàrí lọ́kọ wa lé ọba tiwa?
Káwọn lè dìde wa mú.
Apá abọ́lẹ́lẹ́ ti pè mí náà.
Ṣe àwọn dá Kuwait ni mo ti máa ń sọ̀rọ̀.
Láti Kuwait.
Láti Kuwait.
Ẹ ti pẹ́ jù lórí ikọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí pé a ti yọ point.
Ẹ má bínú.
Mo ti yọ point gan tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn náà dẹ̀ ti gbọ́n tẹ́ sọ. Ojú òde ní tì í.
Àmì sà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà.
Ọdún lọ sópin, Èdùmàrè dákúndábọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa
ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé àfẹ́ni
Ọlọ́run bá kó yọ.
Yá àfi sùn jọ̀wọ́ lọ́hùn.
Ẹ̀yin yẹn ṣe rí nǹkan tá a gbé yẹ̀wò lórí ètò lẹ́nìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára. Information dẹ̀ wà ń bẹ̀ gan, ṣùgbọ́n mo máa bẹ̀ gbogbo ẹ̀yin yẹn lẹ́bẹ̀ kan kó tó di pé a lọ kúrò lórí ètò. Ẹ jọ bẹ́ẹ̀ ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ tó bá mi, ẹ lè ti share program yìí tẹ́lẹ̀. Àwọn èèyàn kan wà tá a fẹ́ kan wo program tèmi, tá a fẹ́ kan rí. Ẹ lè ti share ẹ̀ tẹ́lẹ̀. Ẹ jọ, ẹ tó bá mi share ẹ̀ káàkiri káàkiri again. Ẹ̀yin tẹ́ ẹ bá ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tó bá mi tún tún share lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tẹ́ ẹ bá ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tó bá mi tún share fáwọn èèyàn lórí WhatsApp contact wọn, lórí Messenger, ẹ share ẹ̀ sórí Facebook, torí àwọn tó máa padà tún wò nígbà tí wọ́n bá padà débẹ̀. Ọ̀rọ̀ pọ̀ bí nǹkan tá a sọ lé ní, wọ́n á lè padà máa rí i, torí pé agbára wà nínú ọ̀rọ̀ tá à ń sọ. Kò dẹ̀ sí bó ṣe máa dọ́dọ̀ àwọn tá a rán sí bí ó ṣe pé nípasẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Mo wá ní kí n sọ fún yín pé iléeṣẹ́ QH Radio, mo sọ fún yín pé kò ń ṣe Facebook platform lásán ní Ghana tá a wà yìí, rédíò ni. Tẹ́ bá fẹ́ máa gbọ́ rédíò yẹn gangan gangan fúnra rẹ̀, torí pé tá a bá ti parí program sìn, a máa close Facebook. Tẹ́ ẹ bá rí wa wò lórí YouTube, tẹ́ ẹ rí wa wò lórí Facebook, ẹ lè gbọ́ rédíò yẹn gangan lórí fóònù yín. Ẹ̀yin kàn lọ download ẹ̀ lórí Play Store. Ẹ kàn lọ search kẹ́ ẹ download QH Radio, ó wà lórí Play Store. Ìyẹn ni pé tẹ́ ẹ bá wò wá, tá a bá sí lórí Facebook, tẹ́ ẹ wò wá lórí YouTube, rédíò fúnra ẹ̀ lórí rédíò app wa, ẹ lè máa gbọ́ music ń bẹ̀ 24/7. Ẹni pé orin kan là ń gbọ́ lọ́wọ́ yìí, oṣù bàbàbà, ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ ti gẹ́ẹ̀tì ń sìn. Ẹ̀yin tó bá jẹ́ pé Android phone lẹ́ ń lò, ẹ lọ sórí Play Store kẹ́ ẹ download QH Radio.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa
ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ lọ sórí Apple Store kẹ́ ẹ download QH Radio. Ẹ máa gbọ́ wa lórí rédíò yẹn 24 hours. Yorùbá music ní gbogbo orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì, ẹ máa gbọ́ wa ń bẹ̀. Tí n bá ti kúrò lórí Facebook sí, rédíò sì ń tẹ̀síwájú. Orí Facebook láti kúrò, ṣùgbọ́n tẹ́ bá ti download app yẹn, ẹ lè máa gbọ́ orin ń bẹ̀ nígbàkigbà tó bá wù yín.
Bàbá oṣù bàbàbà.
Ẹ ṣé gan ni oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi dáadáa, Rasheed Adémọ́lá, àkó ọjọ́ mẹ́ta, Fatima Adéwòye àbí Adéwọyè ni, Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ TJ. Ẹ ṣé gan ni o gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti bá wa dá sí i. Tí yín tòótọ́, ẹ jẹ́ máa lọ fún àsìkò ìkálíbà láǹfààní àti padà wá tó bá di lọ́la.
Ọlọ́run bá ti ṣọ́ wa.
Kẹ́ ẹ ṣèpàdé wa lórí YouTube wa o. Ẹ mọ̀ pé information wà ń bẹ̀ yẹn kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. YouTube wa náà, ojoojúmọ́ la máa wà ń bẹ̀. Ẹ máa kọjá lọ sórí YouTube, ẹ subscribe sórí ẹ̀ náà, QHTV Accra, QHTV Accra orúkọ tí orúkọ wà nìyẹn lórí YouTube, QHTV Accra. Ẹ lọ search fún yẹn náà, kẹ́ ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ tan notification rẹ̀ lẹ̀ pé gbogbo notification lẹ fẹ́ máa rí o. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì yín, ojú òde ní tí àwa náà. Àwa tó ń promise yín pé a tún máa mú tuntun wá fún yín lágbára Ọlọ́run tó bá tún di lọ́la. Ẹ ṣeun, ó dàbọ̀.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa
ṣẹlẹ̀.